Bí ó ti ń bá àwọn ọmọ ẹgbẹ́ sọ̀rọ̀, alága ẹgbẹ́ akọ̀ròyìn nípìnlẹ̀ Ògùn Ọlárẹ̀wájú Akínwálé ṣàlàyé pé àwọn ohun èlò ìrónílágbára náà bíi ẹ̀rọ ìránṣọ àti ẹ̀rọ ìlọta ló wá láti ọwọ́ gómìnà tẹ́lẹ̀ rí nípìnlẹ̀ Ògùn àti ẹni tó jẹ́ aṣòfin àgbà nílé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè yìí tó ń ṣojú ẹkùn ìdìbò àárín-gbùngbùn ìpínlẹ̀ Ògùn, Aṣòfin Àgbà Ìbíkúnlé Amósùn. Alága ẹgbẹ́ akọ̀ròyìn náà ṣàlàyé pé èyí jẹ́ lára àmúṣẹ ìlérí ìpolongo ìbò rẹ̀ fún àwọn ọmọ ẹgbẹ́, eléyìí tí àwọn aṣojú ẹ̀ka ti iléeṣẹ́ kọ̀ọ̀kan gba ohun àmúṣagbára bíi ẹ̀rọ ìlọta tàbí ẹ̀rọ ìránṣọ. Àwọn aṣojú ẹ̀ka ẹgbẹ́ akọ̀ròyìn náà ṣe àpèjúwe ètò náà gẹ́gẹ́ bí èyí tó dára tó sì ṣe kóríyá.
Ẹ̀bùn kékeré tí a rí gbà, bó tilẹ̀ jẹ́ pé à ń bẹ̀rẹ̀ láti ibìkan, ó lè má papọ̀ mọ́ iṣẹ́ tí à ń ṣe, àmọ́ a lè fi ṣe ìrónilágbára fún àwọn tí wọ́n bá wà ní àyíká wa.
Pé láti ìgbà tí aláyé ti dáyé tèmi ti gbọ́njú mọ́ ìwé council, èmi ò mọ ìgbà kan rí tí council ní state tó máa pe gbogbo ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ jọ pé ẹ̀yọ́ àwọn ẹgbà à ń fún yín padà, tó ń pè ní give back.
Alága ẹgbẹ́ akọ̀ròyìn fi múlẹ̀ pé èyí jẹ́ ọ̀kan lára àwọn àǹfààní oníranànran tí àwọn ọmọ ẹgbẹ́ akọ̀ròyìn yóò jẹ nínú ètò ìṣàkóso rẹ̀.
Àwọn ìlérí tá a ṣe fún wọn nìyẹn wípé àwọn nǹkan tó bá jẹ́ ẹ̀tọ́ wọn, àwọn nǹkan tó jẹ́ tó máa jẹ́ kí ẹgbẹ́ máa da, a máa máa ṣe. Nígbà tá a sì ti rí àǹfààní irú eléyìí, a tún máa ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ sì tún ń bọ̀ torí a ti bá àwọn èèyàn sọ̀rọ̀ tó pọ̀, oríṣiríṣi àwọn èèyàn ní ìpínlẹ̀ Ògùn.
Ètò náà ló forí sọ àyájọ́ ọjọ́ ìbí alága ẹgbẹ́ akọ̀ròyìn bí àwọn ọmọ ẹgbẹ́ ti rọ̀gbà yíká láti gé àkàrà òyìnbó láti sààmì ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Ọ̀húnṣolú Síkírù ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Yorùbá.